Ọlọ́run àwọn obìnrin mọ̀ mẹ́ta fún wa.
Naam.
Ẹ̀yin ọkùnrin, ẹ lọ bẹ̀rù Ọlọ́run.
Ẹ̀yin ọkùnrin.
Ta ni sàròyé mẹ́ o?
Ta lélẹ́yìn orí tí
Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ lọ bẹ̀rù Ọlọ́run. Kò síbi kan tó ti sàgbákò lẹ́sẹ̀ ọjọ́ lọ́wọ́ dọ̀ lóhùn ara ìyàwó rẹ̀.
Ara ìyàwó rẹ ló ti fara.
Bàbá àkókò béèrè wọn ní bàbá gbogbo àgbákò tó bá bọ̀ láyé kó mẹ́ níjókòlẹ̀, gbogbo àdáwò tó bá bọ̀ láyé tó sa Kùránì tọ́lọ́wọ̀n dáhùn.
Ọ̀sádà lélù kọ̀gbọ́.
Ọ̀sádà láìlú ọlọ́wọ̀n dáhùn níwọ̀ ọkùnrin, ó ṣe tẹ̀sùbà fà ọlọ́wọ̀n dáhùn. Bàbá ní lè sàlù àlá. Wàá bọ́ sí ìtẹ́, má ké Kùránì, má ṣe dàlẹ́ má bàtà tẹ̀sùbà mọ́.
Má ké bá tíà kankan. Má yẹn náà fi lá.
Wàá bọ́ sí ìrìn àwọ̀ kọ́dà má yẹn náà fìlà, wàá pọ̀ lọ́nà lóko aláwù, kọ́dà má fọ̀ nkúzi.
Ìwọ ọmọ fẹ́ bá sọ̀rọ̀ báyìí. Kọ́lá mọ́ bàlájì Má gbé bọ̀dá.
Má bàlájì kókó lọ́hùn. Má ké mọ̀dá láàkọ́ mọ́ lérí aláwù.
Láwù, ìwọ ọmọ bá lọ́rọ̀ báyìí.
Mo fẹ́ bọ́ sọ̀rọ̀.
Yes, kò sí ọgbọ́n mi.
Bọ́ sàdúrà títí mo ní mo wá nǹkan báyìí ó ṣe.
Ó sì kọ́ ó ṣe.
I know mo mọ̀ kí mo sẹ́.
Wá gbọ́. Wá gbọ́.
Bet mo dẹ̀ sa Kùránì o bìkítà yẹ.
Mo sàdàlá ìlú ò gbọ́.
Mo dẹ̀ tó fa tẹ̀síbà o nani ẹ̀.
Ó gbọ́ gbogbo òkà.
Ìyẹn ti da bẹ́ẹ̀ o.
Ìyẹn da.
Now mo fẹ́ fi kíní kan bẹ̀ ọ́.
Jẹ́ kí ni nǹkan náà?
Ìhà tí mo kọ síyàwó mi.
Ee!
Ìwọ ló ń wò tọ́wọ́ ẹ pé ntí mo ìhà tí mo kọ síyàwó mi lójú àtìlẹ́yìn ẹ̀ bọ́ba ìpọ́ tẹ̀wọ̀ lọ́lọ́ ó sì jẹ́ ntọ́da tó dùn mọ́ o ṣe báyìí fún mi.
Olójú ọkùnrin tó lè wí Ó wí bẹ́ẹ̀ lómi ìbá wí mi, ọ̀rọ̀ yóò sì máa yíwọ́ sí.
Olójú ọkùnrin tó wù ẹ́. Àfa yìí nbẹ ti kọ̀ àti ìhà gbáko sáwọn obìnrin.
Bàbá. Ìhà burúkú, ìhà tó ti jẹrà.
Ìhà bú.
Bọ́ọ̀bá ewì báhùn ó de mọ́ndàlá.
La ilaha illallah.
Ó fẹ́ ní sádùá rẹ̀ mọ́.
ولا تستطيعوا أن تعدلوا بين النساء ولو حرصتم فلا تميلوا كل الميل وتذروها كالمعلقة.
Yé. Eh. Ọlọ́run o. Ẹ ọkùnrin ṣé wọ́n Lukman ẹ wọ́n dúró ìmọ̀tọ́rọ̀ hàn obìnrin àkọ́kọ́ ìmọ̀tọ́kọ́ hàn wọ́n fún wa ńgbà tá a parí ẹ̀ dáadáa màtí àwa wù ọwọ́ apá Jibrilu láṣẹ. Ẹ dákun ẹ̀ tẹ̀ ń sáwìí tó lọ́wọ́.
Aláròye.
Ẹ ṣe sùúrù.
Ẹ dákun.
Ọwọ́ apá màláíkà Jibrilu láṣẹ, ó ní kó lọ Jannatul Khuldi.
Tọ́.
Kọ́lọ̀ kó la káyọ̀ 100 wa.
100 làákàyè.
Eba kó sì mú ọgbọ́n kan pẹ̀lú ètè kan kéèkún, ó di 102.
Bẹ́ẹ̀ni.
Ayakum.
Jibrilu wa kò dé afa Lukman ó sì nǹkan mi àwọn kàwé kò díjú.
Báyìí mọ́mọ́ àwọn ọmọláìdá ìmọ̀mọ́ kàwọ́kè lójú àgbo.
Ńgbà lọ́wọ́ tẹ mú òwe láwọn lónìí ẹnì kan lè wá kí ìmáàmù ni ọ́.
Fìlà ọ̀nà bí ọmọ.
Fìlà kọ̀ǹkọ̀sọ̀ lóde.
Bẹ́ẹ̀ni. Naam.
Ẹ dákun jàmá.
Bàbá.
Wọ́n wá kó làákàyọ̀ 100 dé àti ọgbọ́n kan ètè kan. Ọlọ́run má jà gbọ́ fi ọgbọ́n àtètè sẹ́gbẹ̀ẹ́ kan báyìí, làákàyọ̀ 100 gbé sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n mú ẹyọ kan péré inú làákàyè náà, mú ẹyọ kan péré mbẹ́ fi kún ọgbọ́n kan ètè kan kó máa di mẹ́ta, ọgbọ́n kan ètè kan làákàyè kan, ọ̀yà kó sọ́pọ̀ làwà wù. Gbogbo obìnrin ayé ń ta fún yín nù, ọgbọ́n kan ètè kan làákàyè kan ń ta fún bí ayé nù.
Ẹ ní kọjá mẹ́ta o. Obìnrin ayé gbogbo.
Lẹ́ẹ̀fín gbọ́ ar-rijalu qawwamuna 'ala an-nisa bima faddala Allahu ba'dahum 'ala ba'din. Ọ̀làtọ̀rọ̀ ń dá tó jí tiẹ̀ lọ́ọ̀kan nù.
Allah.
Kai.
Ọfọ ọkùnrin làákàyè 99, wọ́n kọ́ ọgbọ́n 99 tó kù sọpẹ̀lẹ̀ Ádámà, wọ́n fọkùnrin làákàyè 99, wọ́n fọ́ bẹ̀rẹ̀ lẹ́yọ̀ kan.
Ah, how come?
Ọwọ́ níyàwó rẹ̀ ń sọ lóhùn, làákàyè mẹ́rin lónìí.
Làákàyè ẹyọ kan.
Oníyàwó rẹ̀ ń kọrin òwe.
Làákàyè ẹyọ kan.
Ibi tó bí òní làákàyè dé, ọfẹ́ torí pọ́fẹ́ ọkọ lé mọ̀ ó lè wọ́n ẹran. Ọwọ́ sọ ló kọ yàrá máa ké ọ̀rẹ́ ni wọ́n.
Ara ẹ̀wù lápá wá.
Wọ́n ra wọ̀ yàn.
Erí gara lọ. Etí bògà.
Àwọn kí làákàyè kan ló ní làákàyè kan.
ولا تستطيعوا
Mélòó làákàyè rẹ̀ tí ò ní kọrí?
أن تعدلوا بين النساء.
Bàbá ọkọ rẹ̀ tó tún ṣe ní káyìn bẹ́ẹ̀ tí ń jà ní odò, bàbá ọkọ tó ṣe ní káyìn gbà èyí ṣe wọ́n nìkan ní lábí.
Mo ti gbọ́ àlájì ẹ̀, mo ti.
Ẹ kí ló dé? Ìwọ àti ìyàwó Sàràfà yìí náà ní kí ló wọ́n fi sí ọ ni.
Mo ní mo ti dákẹ́ àbí kí ló dé gan? Ẹ yọ mí lé.
India àárọ̀ ọjọ́ kejì ẹ bàbá ọkọ gbọ́ tiẹ̀.
Hàn.
Ọba ló ń fọṣọ níbi ìgúndọ̀ bàbá ọkọ rẹ̀ lọ́ba kiri mọ́lẹ̀ ìwọ́n ń gbà wá ìyàwó là ń jà tí bàbá ọkọ ti tún já ètè bí igbá àkọọ́lẹ̀
ẹnu bí ọpọ́n arábí ìyòǹgbà oyin máma.
Ìyòǹgbà làákẹ́ ìbéèrè lóní ẹyọ kan.
ولا تستطيعوا أن تعدلوا بين النساء
Ah!
ولو حرصتم فلا تميلوا كل الميل فتذروها كالمعلقة.
Bẹ́ẹ̀ni. Yes. Ẹ bá Yorùbá nẹ́bí lọ́ọ̀kan bẹ́ẹ̀ o.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ará yìí ti strike network ànẹ́bí ò sí yà yìí, kò sí yà yìí.
Sallallahu alayhi wa sallam.
Èèmọ̀ àkọ́kọ́ nù, ọyẹ ọ́fíìsì kù lára wọn.
Ọyọ lóko rẹ̀ tí wọ́n wà àwọn obìnrin.
Ọfọ aláka yìí 99.
Bẹ́ẹ̀ni.
Ọfọ àwọn ẹlẹ́yọ̀ kan.
Ọba àwọn ẹlẹ́yìn ọ̀kan.
Kámọ́ wa bínú, Ọlọ́run fọgbọ́n kùn.
Ọfọgbọ́n.
Àwọn ọ̀gbọ́n.
Bẹ́ẹ̀ni, arọ́kùnrin Àwọn ọkùnrin míì gbọ́n o.
Kò fọkùnrin lọ́gbọ́n. Ẹlẹ́kọ̀ọ́kùnrin tó bá gbọ́n ní ìkọ́nàwọ́.
Kò ní lè nà ní ìní, àmọ́ yóò náwó síkùn rẹ̀.
Ǹjẹ́ arákùnrin tó gbọ́n?
Wọ́n ti nà nánà bẹ́ẹ̀.
Ẹ̀hìn, wọ́n ti nà lọ́nà bẹ́ẹ̀.
Mílẹ̀ tí náwó.
Lábẹ́ tẹ́ǹtì.
Ọkùnrin tó gbọ́n dà.
Ó ti náwó.
Èmi ọ̀gbọ́n.
Ó ti ká lẹ̀.
Wọ́n gbọ́n. Yes, ìdákẹ́ ǹdẹ́ sà àti àmì ẹ̀ sà ẹ̀ ǹdẹ́.
Ẹ̀ ǹdẹ́ náà.
Yes, ẹ̀ ń tọ́gbọ́n ni. Ẹ̀dákẹ́ gbọ́dọ̀ tó fi fẹ́ ni ọgbọ́n.
Wọ́n ga tó tọ́, wọ́n ga.
Wọ́n gbọ́n.
Èyí ò ti di pọ̀ ọ̀gá.
Wọ́n ga.
Ọgbọ́n ò lè ní làákàyè.
Bẹ́ẹ̀ni.
Yóò lè mú méjì pọ̀.
Ọ̀ lè mú méjì pọ̀ náà. Ọ̀ lè ọgbọ́n ló ní náà.
Ìwọ gbọ́n. Fìlà ká ilẹ̀ báwa ta nídìí ẹ̀.
Kò sí tí mọ́kùnrin gbọ́ nǹkan méjì ní àpọ̀jù òsì àti ìyà.
Níjọ́ ọkùnrin bá ti wáyé tó ń ta kóńgò gàrí.
Ọlọ́run ní sọ lólùsì.
Àmín.
Àmín.
Ọgbọ́n àbọ̀ ọgbọ́n. Ọ̀padà gbọ́n mọ́.
ولا تستطيعوا أن تعدلوا بين النساء.
Mr. Tọ́gbọ́n sọ̀ǹgbọ́.
Ìyàwó ń gbé ẹbọ karosíìnì wá gbẹ́jà ìlera fúnra mi kọ̀ wọ́n lè bo kọ̀ wọ́n lè bo.
200 ni wọ́n tà.
Àbá yìí.
Bàbá.
Àwọn àgbàlagbà jọ̀hún tán láwọn gbọ́n wọ́n wá jẹ́ ìlùbọ́ yàrá wọn, ìrẹsì yàrá wọn já sí.
Kọ́lá ìsásùn ọbẹ̀.
Ẹgbẹ̀ngàn àgbàdo gbogbo ẹ̀ ẹ̀wà yàrá wọn ni wọ́n já sí.
Yàrá wọn ni yàrá wọn àlàyé.
Ilé bá ń tọ́ alájì.
Náà.
Omi ti hó ẹyọ ẹ̀wà fún wa.
Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe?
Ẹ̀wà ni ẹ̀wà náà kẹ́ni á sì ní.
Nàtà mélòó?
Ẹ̀yà golo 14 wa.
Kí ló dé? Èé ṣe.
Kí ló dé?
Nígbà ń kó mọ gan àṣẹwà 12 mẹ́rìnlá.
Ẹ̀gbọ́n náà.
Ẹ́ẹ̀ àlájá.
Bá a bá sì yí máa di 11 nù lẹ́yìn.
Àlájá.
Ẹ́?
Sẹ́gẹ̀wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà golo 4.
Ah alájì apọ̀ amọ́kànlá.
Torí àwọn àlàtí tó darí iléèwé ẹ fi kan kún.
Ẹ̀. Ah. Bàbá náà gbẹ́kẹ́sí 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 gbẹ́kẹ́sí.
Yọ yọ kọ́lá kò ní fèjì sí i.
Wọ́n wá yọ ẹ̀wà fún wọn. Gbogbo ra bàbá tó ṣe bẹ́ẹ̀ jọ kìnìún náà tán jálùbọ́ sílé tó bá àwọn yọ fóbìn wọn gbé nǹkan rí sí tán fi lọ.
Àwọn ìyàwó wọn Wọ́n kọ́ mọ́ wọn láà.
Àwọn obìnrin kọ́lé mọ́ wọn láàánì. Ẹ̀rọ àwọn obìnrin wọn èyí tí ń lẹ̀rọ yóò sì lọ mọ́kà mbẹ́.
Èyí tí ń tarú yóò sì kọ́lé.
Èyí tí ń tagi yóò sì kọ́lé.
Èyí tí ń
Èyí tí ń dínkúlí yóò sì lówó.
Èyí tí ń tàyèrè yóò sì máa dá fún wọn.
Òun náà padà bọ́ bàbá ńlọdí alẹ́ tí wàá bọ́ fi bọ́ sàré.
Kai.
Gbogbo ẹni tí ń bá ti ń dọ́gbọ́n kóbìnrin má jẹ lára wọn òsì ní parí ayé wọn.
Ó sì ní.
La ilaha illallah.
Obìnrin la fún lọ́gbọ́n kọ́ dọ́gbọ́n lára wa. Bọ̀ bá sì fàyílẹ̀ kíyàwó rẹ̀ ọdọ́gbọ́n ò ní rí mi lọ́dọ̀ Ọlọ́run.
O lè rí mi o tilẹ̀kùn mára rẹ nu.
Ọ̀tán.
Àwa níyàwó rẹ̀ ń gbà ọ́, ta ni ọba wa gbà ọ́ bí Ìyàwó rẹ̀ ni nàá tó sì gbọ́dọ̀ wo bẹ̀.
Ẹni ẹ̀kọ́ gbà ọ lẹ́yàwó rẹ̀ ni. Wọ́n fúnra rẹ̀ wo fíríjì pọ̀ fẹ́ mú mi téye mú gàrí orí ẹran díndín ọ̀rẹ́ ja gbígbẹ o tó rẹ̀ ja díndín o tó rí wàrà díndín. Alright. Ó wá pé ìyàwó rẹ̀ pé my dear, mo fẹ́ jẹ bread pẹ̀lú mi ọbẹ̀.
Ẹ wo mo tẹ ní sọ fún yín náà ni kò
Dádì aṣọ yín náà ní ń fọ̀ látàárọ̀ mo sẹ̀ wọ́ ọmọ ọbẹ̀ ẹ̀bù díẹ̀ ń bẹ̀.
Ẹ̀bù díẹ̀.
Ó wá rí ẹran tó pọ̀ rẹ̀ gèdè ìyàwó ti gbàgbé pò ń tí ní ọbù bẹ̀ láì.
Ó ti gbàgbé kó wọ lọ́tọ́ bẹ̀ fún rẹ̀.
Nírọ̀lẹ́. Ó wá dé lálẹ́ tọ̀ bàbá Sule Ọlọ́run ọba àṣírí yìí lànà Muhammad.
Náà. Àmín àmín. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọbẹ̀ tó kún yẹn lajẹ nísìnyí.
Ok, ló wà láfi ṣe mí.
Ọbẹ̀ ti tán o ti rí bọ́bẹ̀ kú kọ́rọ̀ rí mi nu fíríjì ọ̀wá ní lọ́ọ́ parí.
Èló la fẹ́ fi ṣe mí?
Bàbá ti di bíi 2005.
2000 báwo?
Gba 5,000.
Gba 1,000 kó fún ọ mọ́tò lọ sọ́jà.
Ọba takú ẹ̀rí yọ ọ̀wọ́ ẹ̀rí.
Ọkọ̀ mi dùn tán bá ti sọ́lẹ̀ báyìí sí.
Bàbá Sule ó dùn gbá tí ọ̀dà.
Ọlọ́run o.
Kọ̀mọ̀kọ́ gẹ́ẹ̀tì wọn.
Ìwá sì rí.
Ọlọ́run sì pé àwọn mọ̀lẹ́kà ìyàwó rò kó ń gbà ní.
Allahu Akbar.
Ọlọ́run 5,000 lọ́nà ibẹ̀ lọ́wọ́ fún ní 5 million kọ́dún yòókù.
Allahu Akbar. Lọ́kùnrin tí ọba dọ́gbọ́n.
Allah.
Tí òpó mọ́wó ná.
Ọkàrí pọ̀ ńlá sèké tó sínú àkọọ́lẹ̀ rẹ̀.
Èyí ń da báwọn. Àpọ́kùnrin tí yọwọ́ ẹ̀.
Bàbá.
Bàbá.
Àmọ́ di nígbà tẹ́ fẹ́ sùn lálẹ́. Ìyàwó rẹ̀ ní ọbẹ̀ tán njó láàárọ̀.
Jọ́dá ọ̀rọ̀.
Jọ́ láàárọ̀. Ó wá jí láago 12.
Ọba wọ Bí ìgbà tó lè fẹ́ Kọ́dà kò lè ọwọ́ bàtà.
Ó ṣí fíríjì. Rí wàrà, ọ̀kà. Ẹja gbígbẹ ọ̀kà.
Lẹ́sẹ̀ ọmọ bàdún.
Ẹja díndín ọ̀kà.
Àtinú fírísà náà.
O tún wá bọ́ sí kitchen o sí pot o mú síbi àwọn ṣe ẹ àwọn ń kà àsámi ègún tó wà ń bẹ ọmọ yíyẹ.
Ẹ, Iye abọ́dì tí
Iye ẹ̀fun tó wà ń bẹ ọmọ yíyẹ fùkú ara ẹran.
sàkì tí ń bẹ ọmọ. Àwọn pọ̀nmọ́ tó lẹ̀ mọ́ pọ́ọ̀tù.
Gbogbo ẹ̀ ló mọ̀.
Ọwọ́ dàrọ́.
Ilẹ̀ wa máa kiri àǹtọ̀ ẹ ẹ ẹ ẹ ẹ ló má kì má kì má kì má kì nípa ẹ ká gbàgbé kíkì yẹn kí ló wí lálẹ́ àná.
Yọ kan kalẹ̀ sẹ́rí àga ni. Yọ Kí ló ṣẹlẹ̀?
Ọbẹ̀ tí mo lọ tán.
Wọ́n.
Ọbẹ̀ wo?
Ẹ Salimatu.
Èwo ni ọbẹ̀ náà? Náà.
Èwo nú ẹ?
Ẹran ni.
Kúnlẹ̀ síbẹ̀ wọn náà. O lè dúró máa bẹ́ẹ̀ ni owó ọbẹ̀ lọ́wọ́ mi. Ọkọ rẹ mọ́sájẹ́.
Náà ni.
Kúnlẹ̀.
Náà ni.
Salimatu.
Náà.
Ò ní jẹ mí pa.
Kí ló dé?
Nínú ilé yìí.
Kí ló dé?
Mo ti yóò dáa fún mi jù ọ lọ. Pẹ̀lú ògùn Ọlọ́run.
Èmi náà sáámi.
Mo wọ kísìnì lóru. Ó ṣe mo lè tọ̀ ni.
Rárá.
Kísìnì mo lọ.
Kí ẹ lọ sí?
Mo lè ka ẹran ni. Àwọn bí ẹran bí ẹran gidigidi 10.
Ok.
Sàkì 2.
Ok.
Àwọn pàmò kan lẹ̀ mọ́ etí sọ́mọ́ á ní wọ́n lásán láwọn orí wọn lọ́sọ̀.
So àfa.
ولا تستطيعوا أن تعدلوا بين النساء ولو خفتم فلا تميلوا كل الميل فتذروها كالمعلقة.
Yé. All right. Yes. Alihuma Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo rò pé bá Yorùbá Nabi dáadáa ni.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ọkùnrin tí ó bá jẹ́ kíyàwó wọn gbà wọn. Ọjọ́ dọ́gbọ́n lára
Ọjọ́ dọ́gbọ́n lára rẹ̀.
Wọn náà sì ní gbà tọ̀dọ̀ Ọlọ́run mọ́.
Insha Allah.
Kọ́dà bọ́ bá kàkọ́lẹ̀ mọ́tí mílíọ̀nìyà Ọlọ́run parẹ́.
Yóò tilẹ̀kùn mọ́.
Kai.
Ó sì nánà sófin Lágbára
Ọ padà máa gbó oúnjẹ lọ́wọ́ rẹ̀ gbẹ̀yìn.
La ilaha illallah.
Yóò ra sílípàsì fún ọ̀dánwò.
Bàbá Lukman, nínú ẹni tí èsì fẹ́ kó bí ọgbà ọ̀la ìyá afa jẹ́ kan.
Ẹ̀yin àbá jẹ́ kan, wọn ò ní kówó sápò, àfọ kówó sápò, ọgbọ́n wọn lọ́fẹ́ dá sí.
Afa.
Àbí ọpọ́n ìpẹ́ ni ó fowó sí.
Èyí tí ọba la pínpín ńkọ́?
Yóò sì fìlà yóò kó bẹ́ẹ̀.
La ilaha. Àjèjì àwọn tí ń tẹ̀lé àfa.
Ah, adáràn lọ́dọ̀ tiwọn.
Tí wọ́n ní ẹ má sọ mọ́.
Bí ìyàwó bá béèrè owó àwọn kìnnì, ìbọn àwọn pé màálù làbá lọ́wọ́ sí àti ìdádúró. Wọn fún wa lówó.
Wọn àfọ ìlú kankan.
Wọ́n kọ́sẹ́ lọ́wọ́.
Mo lè wó sí wa.
Owó ń bẹ lábẹ́ fìlà ọmọ bu.
Ọmọ òsì.
Wàhálà ṣe.
فلا تستطيعوا أن تعدلوا بين.